Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kíra wọ́n wá sọ̀rọ̀ kan sí mi létí. Kíra wọ́n wá sọ̀rọ̀ kan sí mi létí. Ó wá sọ wípé àlówó kà bímọ làwa fẹ́ o. Kíra kàlówó kà bímọ. Káwa má ṣàṣe tì láyé tàwa ò táyà tọmọ. Àwọn wàsíwàsí wa wọmọ tó yà sí ṣùgbọ́n náà. Kíra kí bàbá gbàdúrà wa wọlé. Kíra káṣá máa lówó lọ́wọ́. Mami Doyin púpọ̀ yìí. Ẹ̀gbọ́n náà káṣá máa bímọ lẹ́mọ̀ o. Wá jígbọ́n bàbá ọjà. Èrè owó èrè lọ́mọ fẹ́ẹ́ kan kì í gbogbo wa. Oníbejì ẹ máa rà fún ẹwà ọjà àṣàbí. Bàbá oníbejì, ìyá oníbejì, ẹ máa rà fún ẹwà ọjà. Adébíyì bàbá oníbejì, ìyá oníbejì, ẹ máa rà fún ẹwà ọjà. Ọkọ àṣàbí. Gbọ́dọ̀ alẹ́ ọmọ ìyá àdùn àtọ́wọ́ ọmọ àrùn bàbá mo bí méjì, ìyá mo bí méjì, ẹ̀gbọ́n ràpọ̀ àwọn tàbí làwọn tètè débí. Àbẹ̀ní wòrí. Ó ní bàbá mo bí méjì, Adébíyì, ìyá mo bí méjì, ẹ ṣáà rà ẹwà ọjà yéyé. Ẹ bá rà pọ̀ ẹwà bọ́jà o, ẹ bá rà pọ̀ ẹwà bọ́jà o. Ṣèyí ẹnu wọn ní ẹ bá rà pọ̀ ẹwà bọ́jà o. Àyàjọ́ sí bàbá mo bí méjì, ìyá mo bí méjì, ẹ bá rà pọ̀ ẹwà bọ́jà kílẹ̀ wí náà. Bàbá mi ní méjèèjì àti ìyá ìjìnlẹ̀. Adébíyì bàbá mo bí méjì, ṣèyí ẹnu ìyá mo bí méjì, ẹ bá rà. Àyàjọ́ sí lọ sí bàbá náà. Ọlọ́wọ́ ọba tó tẹ̀ mo rí ẹlẹ́gàn ló ṣe, ìláyọ̀ ọlọ́run ló ṣe. Mo dúpẹ́ wípé mo rí àánú gbà. Ṣèbí Brazil máa gbọ́rọ̀ lẹ́nu mi ẹni. Mo dúpẹ́ wípé mo rí àánú gbà. Nítorí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Mo dúpẹ́ wípé Adéyínká. Olú Adéyínká bẹ́ẹ̀ dúpẹ́ wípé mo dúpẹ́ ní ìrí àánú gbà. Olú Adéyínká wo ní ìjọsìn ẹni rẹ̀. Ó ní mo dúpẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.